Guys, it's Oluwadarasimi here, and I'm here to talk about something that really breaks my heart. It is the fact that not many Yoruba people are learning their language. I have the opportunity to be in a foreign country, and I noticed that people of different nationalities, although yes, they speak Arabic or English, when it comes to their family and friends, they still value their language very much. But I do not see as much Yoruba people doing that at all. And it's time we regain power over our language and our culture. So if you guys want to start learning more about language, don't forget to check out Yoruba Class with Adeshewa. Nísìnyí, fún àwọn ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi Yorùbá, èmi ní olólùfẹ́ yín Olúwadarasimi. Mo dẹ̀ sọ̀rọ̀ nípa pé a kì í gbé èdè wa lárugẹ. Pé èmi mo ní àǹfààní láti wà ní ìlú tó jẹ́ pé àwọn èèyàn láti ibikíbi lọ wá. Wọ́n dẹ̀ máa ń pàtàkì èdè wọn. Wọ́n lè sọ òyìnbó, wọ́n dẹ̀ lè sọ Arabic, but tó bá ti délé àbí tó bá ti dé iwájú ọ̀rẹ́ wọn, wọ́n máa sọ èdè wa. So ó ti yá káwa náà ká gbé èdè wa lárugẹ. No matter where we are, guys, we need to start seeing our language as important. Goodbye, ó dàbọ̀.